أهلا وسهلا يا رمضان، شهر التوبة والغفران. مرحبا بك رمضان، رمضان شهر الذكر والإحسان. أهلا وسهلا يا رمضان، شهر الصدقة والإكرام. مرحبا بك رمضان، رمضان. أهلا وسهلا يا رمضان. أصوم نهارا وأذكر ربي وأتلو القرآن ليشفي قلبي. سأقوم ليلا حتى الفجر، أشكر الله، أصلي وأدعي، وأدعو الله أن يغفر لي، وأدعو أن يتقبل عملي، وأدعو ربي أن يدخلني جنة الخلد أنا وأحبابي. أهلا وسهلا يا رمضان، شهر التوبة والغفران. مرحبا بك رمضان، رمضان شهر الذكر والإحسان. أهلا وسهلا يا رمضان، شهر الصدقة والإكرام. مرحبا بك رمضان، رمضان. أهلا وسهلا يا رمضان.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين، والصلاة والسلام على سيدنا ونبينا محمد وعلى آله وأصحابه أجمعين. مستمعي الكرام، السلام عليكم ورحمة الله وبركاته. Adúpẹ́ fún Ọlọ́run, ọba tí ó kádàrá pẹ̀lú agbára rẹ̀ àti ògo rẹ̀ wípé kí Ramadan ọdún yìí kó bá mi àti yín láyé. Ó wá bá wa láyé, kò bá wa bẹ́ẹ̀ bẹ́ẹ̀, kò bá wa lóko oníwò, kò bá wa lọ́gbà ẹ̀wọ̀n, kò bá wa nínú àárẹ̀, kò bá wa nínú ìṣesí kan tí inú wa ò dùn sí. Alhamdulillahi rabbil alamin. Bí bá wa tí Ramadan bá wa láyé, ó bá wa lórí ìṣesí tí ẹnì kọ̀ọ̀kan wá yọ́nú sí. Àwọn ẹni tí Ramadan ọdún yìí bá lórí ìṣesí tí ó tẹ́ wọn lọ́rùn, bí irú àwọn aláàárẹ̀, bí irú àwọn tí ń bẹ lóko oníwò, bí irú àwọn tí ń bẹ lọ́gbà ẹ̀wọ̀n, àbí àwọn ẹnìkan tí ń bẹ lórí ìṣesí kan tó yá sí pé kò tẹ́ wọn lọ́rùn, Ọlọ́run ò má ṣe bá ṣàtúnṣe ọ̀rọ̀ wọn. Àwa tọrọ ìkẹ́ ìgẹ̀ fún Ànábì wa Muhammad, Ànábì tí Ọlọ́run bá fi Ramadan tó fi ránṣẹ́ sáyé, tó sì jíṣẹ́ ìtẹ̀mí tara, tóun náà wá gba iye Ramadan tọ́lọ́run kádàrá fún yín pé kó gbà láyé, tí ń jẹ́ Ramadan ọdún kọ̀ọ̀kan mẹ́sàn-án. Ìkẹ́ Ọlọ́run, ọlá Ọlọ́run kó máa bá Ànábì wa Muhammad náà nínú sàárè. Gbogbo àwọn ará alẹ́ Ànábì, àwọn sàábí Ànábì, gbogbo àwọn ẹbí rẹ̀ tí wọ́n gbà fún, ìkẹ́ Ọlọ́run, ọlá Ọlọ́run kó máa bá gbogbo wọn o. Ìkẹ́ Ọlọ́run, ọlá Ọlọ́run yìí kó tó máa bá gbogbo àwọn tábìín, àwọn tó rí àwọn sàábé, wà tábìín tábìín, àti gbogbo àwọn bàbá àtàwọn àfáà, àwọn bàbá tí wọ́n, àwọn òbí tí wọ́n ṣe ọlọ́kọ̀ wa wá sáyé. Ìkẹ́ Ọlọ́run, ọlá Ọlọ́run kó máa bá ẹnì kọ̀ọ̀kan wọn nínú sàárè. Àwọn àfáà wa tí wọ́n jẹ́ onísábàbí tá a fi mọ ó kan sékejì nínú mímọ̀ Islam, Ọlọ́run ò má ṣe jẹ́ kálíkì àmọ̀ mọ̀dá fẹ́ni kọ̀ọ̀kan tí wọ́n náà. Ọlọ́lá ilaha illallah. Lẹ́yìn wá gbà náà, a kí iléeṣẹ́ Sunna TV Yorùbá tí àwa ń sọ̀rọ̀ nú ẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí. Tẹ́yìn tẹ́ ń bẹ́ ńlé náà, ẹ̀ ń gbọ́ wa, ẹ sì ń wò wá. Iléeṣẹ́ Sunna TV Yorùbá, Ọlọ́run dákun jẹ́ ó bàjẹ́ láéláé. Àwa kí iléeṣẹ́ náà bẹ̀rẹ̀ látorí alábòjútó àgbà fún iléeṣẹ́ náà, Tí ń ṣe Ma'ali Dr. Abdulrahim Shitu Thani, kí Ọlọ́run dákun, àánú Ọlọ́run, ìgbésí ayé rọrùn, Ọlọ́run dákun má bá yọ̀ǹda rẹ̀ fún bàbá wa Abdulrahim Shitu Thani. Lílọ bíbọ̀ wọn, Ọlọ́run má jẹ́ kí wọ́n pàdé mùsíbà, má jẹ́ kí mùsíbà ó pàdé wọn o. Lẹ́yìn wá gbà náà, gbogbo àwọn òṣìṣẹ́ tí ń bẹ lábẹ́ wọn tí iléeṣẹ́ ìfi ń jẹ́ iléeṣẹ́, a kí gbogbo tiwọn náà látòkè délẹ̀. A kí gbogbo àwọn tẹkinísíyàn wa tí wọ́n ń bẹ lórí ẹ̀rọ tí wọ́n ń tì sọ́tún tí wọ́n ń tì sósì. Bákan náà, a kí gbogbo àwọn tó gbé kámẹ́rà lọ́wọ́ tá a fi ń láǹfààní àti mọ rí fọ́tò wò ńlé, tá a sì fi ń rí àǹfààní àti mọ gbóhùn ńlé. Ọlọ́run ò má ṣe bá ṣe dáadáa fún gbogbo àwọn òṣìṣẹ́ wọ̀nyí o. Ọlọ́lá ilaha illallah. Lẹ́yìn wá gbà náà, gbogbo tí ń jẹ́ ilé kéwú nílẹ̀ Bẹ̀nẹ̀ yìí látòkè délẹ̀ àti gbogbo ilé kéwú nígun mẹ́rẹ̀ẹ̀rin ayé tí wọ́n gbéṣẹ́ Ìsìlámù lọ́wọ́, tí wọ́n ń fọ́n Ìsìlámù kárí ayé, Ọlọ́run ò má jẹ́ kí ilé kéwú wọn má jẹ́ ó bàjẹ́ láéláé. Àfi markazi ìlú Sàkété tí ń ṣe ọ̀gá ilé kéwú nílùú Sàkété lọ́wọ́lọ́wọ́ báyìí, àfi wọn àfi kí gbogbo ilé kéwú látòkè délẹ̀ o. Markazi má jẹ́ ó bàjẹ́, gbogbo ibi tí ilé kéwú ń bẹ nígun mẹ́rin ayé má jẹ́ ó bàjẹ́, má jẹ́ ó fọ́ láéláé. Lẹ́yìn wá gbà náà, àwọn ẹnìkan ni wọ́n ń dáwó sórí ètò yìí ní gbogbo ìgbà, lọ́sàn-án lóru. Àwọn ẹni ire tí wọ́n ń fowó wọn ṣe eré, àwọn ẹni ire tí wọn ò tiẹ̀ mọ ìlà tó wó kọ níbi nínà rẹ̀, wọ́n wá wo ibi tí wọ́n fẹ́ máa náwó sí, wọ́n wá rí i pé kò yẹ káwọn náwó tàwọn síbi kan bí ìbá ṣe di Islam. Wọ́n wá mú iléeṣẹ́ Sunna TV Yorùbá, wọ́n wá gbé e sí ọ̀gangan ojú wọn. Bí wọ́n bá ń sùn lọ́sàn-án, iléeṣẹ́ Sunna TV Yorùbá rí ni wọ́n ń rí. Bí wọ́n ń sùn lóru, báwo láti gbà náwó sí Sunna TV Yorùbá ni wọ́n ń rò gbogbo gbà. Èrò wọn, báwo ni iléeṣẹ́ Sunna TV Yorùbá yóò máa ga láyé lèrò wọn. Tàlẹ́ àwọn onítọ̀hún náà ni àwọn bàbá Sẹ́fù Sàkáàrí kọ́ ṣe, gbogbo wọn pátápátá látòkè délẹ̀ láwọn ọmọ wọn yìí àti gbogbo àrọmọdọ́mọ bàbá wa Sẹ́fù Sàkáàrí kọ́ ṣe. Ẹ Ọlọ́run o, ìnira ayé Ọlọ́run dákun má jẹ́ ó kàn wọ́n, òṣì láyé má jẹ́ ó kàn wọ́n, fìtínà ayé Ọlọ́run dákun má jẹ́ ó kàn wọ́n láyéláyé. La hawla wala quwwata illa billah. Tó lẹ́yìn wágbà náà, orí kí la fẹ́ bára wa sọ̀rọ̀ lé lórí lónìí? Àwọn elétò ń sọ fún wa pé ká sọ̀rọ̀ nípa ashabul a'dhar fi Ramadan, àwọn ẹni tí wọ́n ní àwíjàre àti jẹun ní lọ́sàn-án àwẹ̀ nínú Ramadan, àwọn tó ní àwíjàre lórí yí pé wọ́n lè jẹun lọ́sàn-án Ramadan. Bóyá tọ́rọ̀ yìí ò bá yé, àwọn àfáà ń sọ wípé humul ladhina abaha lakumul fitru fi Ramadan, àwọn tá a dárúkọ yìí náà làwọn tọ́lọ́wọ́n bá yọ̀ǹda fún wọn yí pé kí wọ́n jẹun lọ́sàn-án àwẹ̀. Bóyá bí ó bá tún yé, màá tún máa sọ fún yín pé humul ladhina la yalzamuhumus siyam, àwọn tá ń pè láwọn tó náwó ìjàre láti jẹun lọ́sàn-án àwẹ̀ yìí náà ni àwọn tó já sí pé àwẹ̀ ò ṣọ̀rọ̀ yẹn fún wọn. Bí wọ́n bá gbà tó wọ́n gbà ládàá, bí wọn ò bá gbà wọn ò ní lẹ́ṣẹ̀. Àwọn tá a dárúkọ wọn yìí wọ́n tó bí mẹ́rin sí márùn-ún, àwọn tó lẹ́tọ̀ọ́ láti jẹun lọ́sàn-án àwẹ̀ nínú Ramadan pẹ̀lú àwíjàre, pẹ̀lú àwọn sábàbí kan tí ń bẹ lára wọn. Alákọ̀ọ́kọ́ nínú àwọn wọ̀nyí náà ni alimarid, aláàárẹ̀, aláàárẹ̀ tára rẹ̀ ò yá, wọ́n ní yóò fi ààwẹ̀ lẹ̀ lópin ìgbà tí àárẹ̀ ní sì ń bẹ lára rẹ̀ tí ń dà láàmú. Bóyá ẹjọ́ kan ni ó fi dà láàmú ni o, bóyá ẹjọ́ méjì ni o, bóyá ẹjọ́ mẹ́ta ni o, yóò fi àwẹ̀ lẹ̀, yóò fi sinmi. Tí àwẹ̀ bá ti wá tán, yóò wá san àwọn ọjọ́ tó fi jẹun nítorí sábàbí àárẹ̀ tí ń bẹ lára rẹ̀. Iye ọjọ́ tó fi jẹun ni yóò wá dá àwẹ̀, àwọn ọjọ́ ni yóò dá padà, yóò fi gba àwẹ̀. Al-Qur'ani sọ báyìí fún wa pé Faman shahida minkumu shahra falyasumhu. Ọlọ́run ní ẹnikẹ́ni tó bá ti fojú gán ní oṣù tí oṣù Ramadan bá ti lé bá láyé, kẹ́nitọ̀hún falyasumhu, kẹ́nitọ̀hún kó gbààwẹ̀ o. Bẹ́nitọ̀hún bá ti ń bẹ́ núùlù tí Ramadan sì bá láyé tí ìṣò nínú àjò, kí ẹnitọ̀hún kó gbààwẹ̀. Àmọ́ wa man kana maridan aw ala safarin, àmẹ́ni tí bá ń bẹ nínú àárẹ̀ àbí ń bẹ lórí ìrìn àjò kan, fa'iddatun min ayyamin ukhar, àwọn ọjọ́ tí ó bá fi ṣe ìrìn àjò ni àti ọjọ́ tó bá fi ṣàárẹ̀ ni yóò padà dá padà ńgbà tí àwẹ̀ bá tán. Bọ́bọ̀ bá rí bẹ́ẹ̀, ǹjẹ́ gbogbo aláàárẹ̀ ló lẹ́tọ̀ọ́ àti fi, ǹjẹ́ gbogbo aláàárẹ̀ ló lẹ́tọ̀ọ́ láti fi àwẹ̀ lẹ̀? Ǹjẹ́ bẹ́ẹ̀ rí bá ń fọ́ mi ní ìsìn, tẹ́rí ń fọ́ mi yẹ́yẹ́yẹ́yẹ́yẹ́ tí mò ń san tí ìfọ́rí, ǹjẹ́ eré kan náà ní tiwa sọ pé tó ẹ̀yin ọmọ ẹ bá ń bomi wá, ẹgbọ́n jẹ wá kí n jẹ nítorí pé èrè ń fọ́ mi? Àbí àrípọ́n azukam azukam àrípọ́n kó bẹ̀rẹ̀ sí máa dààmú mi lọ́sàn-án àwẹ̀ ní ìsìn, kí n wá sọ lẹ́ẹ̀kan náà pé ẹ̀yin ọmọ ẹgbó oúnjẹ wá, ẹ jẹ́ kí n jẹun kí n lo ewé. Ǹjẹ́ bẹ́ẹ̀ ni? Bọ́bá wá rí bẹ́ẹ̀, kémi pẹ̀lú yín kájọ kẹ́tí gbọ́rọ̀ yìí dáadáa. Àwọn àfáà wọ́n ní aláàárẹ̀ almaridu alladhi yurja buruhu, aláàárẹ̀ pín sí méjì. Àárẹ̀ aláàárẹ̀ kan bẹ la yurja buruhu, aláàárẹ̀ kan bẹ tó jẹ́ sí pé àárẹ̀ rẹ̀ a níran kan pé ó lè sàn. Àwọn àárẹ̀ kan bẹ bẹ́ẹ̀ tó bá ti lè bẹ̀rẹ̀ sí ṣe èèyàn, èèyàn ti mọ̀ pé tó wọ́n fẹ́ dàbẹ̀ pé ọjọ́ kú lọ́jọ́ ìsinmi fẹ́lẹ̀ yìí, kò dájú pé ó lè sàn, ọ̀tọ̀ ni ẹ. Irú ẹni tí àárẹ̀ tí ààrùn kàn yí pé ó tún lè sàn mọ́, irú aláàárẹ̀ bẹ́ẹ̀ ọ̀tọ̀ nídájọ́ tiẹ̀. Àmọ́ aláàárẹ̀ tó jẹ́ sí wípé yúrí já burú uhu, ta níran kàn yí pé eléyìí yóò gbádùn, yóò gbádùn, ẹjọ́ tó lè gbádùn láàmà. Àwọn àfáà pín irú wọn, wọ́n pín ṣe sí irú aláàárẹ̀ bẹ́ẹ̀, wọ́n pín sọ́nà mẹ́ta. Alhalatul ula, irú aláàárẹ̀ yìí, ìṣesí alákọ̀ọ́kọ́ yìí là ń pè ní maridun la yashukku alayhi siyam. Yẹn ni pé aláàárẹ̀ kan bẹ tó já sí pé àti gba àwẹ̀ kò mú wàhálà kan wá fún, wala yadurruhu, bó bá sì gba àwẹ̀ bẹ́ẹ̀ kò ní kó nira bá a. Bí irú ẹni tá a lè rí ń fọ́ nísìn, àbẹ́ni tá a lárí pọ́n ń ṣe, la yashukku alayhi siyam, ṣé ìfọ́rí ní kéèyàn má gbààwẹ̀ ni? Ṣé ìfọ́rí lè kó, ó lè kó wàhálà kan bá a ni? Ṣé ó lè kó nira kan bá a níbi àwẹ̀ tó gbà? Láà. Àbẹ́ni tá a rí pọ́n ń ṣe, bóyá ní àsìkò ìdájí tí ń jẹ sáàrè ní ti ń santí rẹ̀, àbí rárá ọ̀sán gangan ni àrípọ́n yìí dé lọ́bẹ̀rẹ̀ sí í ṣe, tóun náà sì rí wípé àrípọ́n yìí kọ̀kọ́ dí tòun láti gba àwẹ̀, fahadha yajibu alayhi siyam, irú ẹni bẹ́ẹ̀ nínú aláàárẹ̀ túláàsì ni fún láti gba àwẹ̀ o, kò gbọ́dọ̀ sọ pé ìfọ́rí ń ṣe òun, àrípọ́n ń ṣe òun, wọn ò ní gba àwẹ̀. Túláàsì ni yajibu alayhi siyam, ọ̀rọ̀ yàn ni, bí ó bá gbààwẹ̀ yóò jìyà Ọlọ́run. Àwọn afẹ́fẹ́ máa pèjú rẹ̀ kan, wọ́n ní mísìlú maridu sukar, ẹni tí diabeti ń ṣe, maridu sukar, ẹni tí diabeti ń ṣe, tí ìtọ̀ ṣúgà ń dà láàmú. Gbogbo wa náà ní láti mọ̀ pé alladhi la yashuku alayhi siyam, ẹni tí diabeti ń ṣe àti gba àwẹ̀ kò lè kó wàhálà kan bá o, kò sì lè kó nira bá a. Fa in summiya maridan, bá a bá fẹ́ pẹ̀lú ẹni bẹ́ẹ̀ náà a máa pè ní aláàárẹ̀, àmọ́ aláàárẹ̀ ni ó yàtọ̀ sí aláàárẹ̀. Fa innahu yajibu alayhi siyam, irú ẹni tí diabeti ń dà láàmú, ọ̀rọ̀ yàn ni fún yín pé kó gbààwẹ̀, wala yajuzu lahu tarkuhu, kò tọ́ sí pé kó ju àwẹ̀ ńlẹ̀ kó lóun ò ní gbà, nítorí pé àárẹ̀ ni lóòótọ́ o, àmọ́ àárẹ̀ ni la yashukku alayhi, la yashukku siyamu, la yashukku alayhi siyam wala yadurruhu, gbígbà àwẹ̀ rẹ̀ kò lè kó wàhálà kan bá a, Sì lè ní lára. Alákọ̀ọ́kọ́ nù nínú àwọn aláàárẹ̀ tí a níran kàn yí pé ó lè gbádùn. Alhalatu thaniya, aláàárẹ̀ ẹlẹ́ẹ̀kejì, almaridu alladhi yashuku alayhi siyam, òun ni aláàárẹ̀ tó já sí pé bó bá ní kó ń gbáwẹ̀ yóò nira fún láti gbà, walakinnahu la yadurruhu, àmọ́ nínira náà kò ní kó ṣòro kan bá. Aláàárẹ̀ tó já sí wípé yashuku alayhi siyam, gbígbàwẹ̀ ó lè kó wàhálà bá, àmọ́ kò ní walakin la yadurruhu, àmọ́ kò ní kó nira kan bá jù bẹ́ẹ̀ náà lọ. Fahadha yajuzu lahul iftar, irú ẹni bẹ́ẹ̀ wọ́n lọ tọ́ sí òun tiẹ̀ yìí pé kó jẹun lọ́sàn-án àwẹ̀. Àmọ́ bí irú ẹni bẹ́ẹ̀ bá jẹun lọ́sàn-án àwẹ̀, wa alayhi an yakdi ayyama ukhar, gbogbo ọjọ́ tó bá fi jẹun yóò mọ ọjọ́ náà, yóò mọ iye òǹkà ọjọ́ náà, yóò wá dá padà bí àwẹ̀ bá tán. Irú wọn lọ́lọ́run sọ pé wa man kana maridan aw ala safarin fa'iddatu min ayyamin ukhar. Alhalatu thalitha, aláàrẹ̀ tí ń bẹ lérí pòsíṣàn rẹ̀ kẹta, òun náà ni almaridu alladhi yadurruhu siyam, òun ni aláàrẹ̀ tó jásí wípé ààwẹ̀ gbígbà yóò ní lára. Fahadha yajibu alayhi alfitru hifadhan ala nafsi, ẹni tó jásí pé aláàrẹ̀ tó jásí wípé ààwẹ̀ gbígbà yóò kó nira bá, yóò kó ṣòro bá, Ìsìláàmù ní irú ẹni bẹ́ẹ̀ yajibu alayhi alfitru, ọ̀rọ̀ yàn ní fóun náà pé kó fi ààwẹ̀ lẹ̀. Aláàárẹ̀ tó já sí pé gbígba ààwẹ̀ yóò kó nira bá, yóò kó nira bá àgọ́ ara rẹ̀, irú ẹni bẹ́ẹ̀ àwọn àfáà ń sọ fún wa yìí pé yajibu alayhi alfitru, irú ẹni bẹ́ẹ̀ ọ̀rọ̀ yàn ní fóun ìpè kó jẹun lọ́sàn-án àwẹ̀ hifadhan ala nafsihi, láti fi dáàbò bo ẹ̀mí ara rẹ̀. Bí an kana siyamu yuaddi masalan ila halakatihi, lápèjúwe irú ẹni bẹ́ẹ̀ tá a ní gbígba àwẹ̀ lè kó ìnira bá, lápèjúwe bó bá ní kóun gbá àwẹ̀, àwẹ̀ tó lóun kó, àwẹ̀ tó lóun fẹ́ tó dà ní àti gbà ní, ó lè kó ìparun bá, ó lè sọ ọ́ di aláìsí, ó lè sọ ọ́ dẹni tí ó kó láyé, ó lè ṣe sábàbí ikú òjijì fún. Àwòtẹ́lẹ̀ fi ṣe ìmìnà àdọ́ yìí, àbọ́mọ̀ ìpé bọ́n bá ní kóun gbáwẹ̀, ìnira táwẹ̀ ẹni yóò kó báhun, ó lè jẹ́ kóun pẹ́ẹ̀tì nǹkan kan nínú àgọ́ ara tòun. Irú ẹni bẹ́ẹ̀ fàyínà hadha rahasallahu lahu alfitru, Ọlọ́run bá yọ̀ǹda fúnru ẹni bẹ́ẹ̀ ìpè kó jẹun lọ́sàn-án àwẹ̀. Ọlọ́run sọ báyìí fún Al-Qur'ani pé wala tuliku bí aidikum ila tahluka. Gbogbo ẹ̀yin tẹ́ bá jẹ́ mùsùlùmí òdodo tí Ìsìlámù bá yé yín lóòótọ́, Ọlọ́run ní wala tuliku bí aidikum ila tahluka, ìyín tẹ́ ẹ̀ mọ̀ yí pé ń bẹ wájú yín tó lè ṣe sábà bí ìparun, tó lè ṣe sábà bí ìkúrò láyé fún yín, ẹ dákun ẹ má dédi nǹkan náà o. Ìyẹn ni wípé aláàárẹ̀ tó mọ̀ yìí pé àárẹ̀ tí ń ṣe òun yìí, bóun bá ní kóun gbá àwẹ̀ pẹ̀lú ẹ̀, ó lè jẹ́ kí ó lè ṣe sábà bí ìkúrò láyé fóun, àbó lè ba nǹkan kan jẹ́ nínú àgọ́ ara tòun. Ọlọ́run ní la tuliku bi aydikum ila tahluka, ní tẹ́ mọ̀ pé yóò ṣe sábà bí ikú yín, ẹ má lọ di rẹ̀. Ọlọ́run bá tó ń sọ nínú àyà míì àbí nínú súrà míì, Ọlọ́run sọ yí pé wala taqtulu anfusakum, ẹ̀yin tẹ́ jẹ́ mùsùlùmí ẹ má máa má para yín, inna Allaha kana bikum Rahima, Ọlọ́run ọba aláàánú lọ́lọ́run ọba jẹ́ fún yín, Ọlọ́run ò fẹ́ wa fẹ́ nira, ìdẹ̀kùn lọ́lọ́run fẹ́ àwa mùsùlùmí fẹ́. Ẹni tí Ìsìlámù ò bá yé ni ó rò pé bóyá Ìsìlámù le, Ìsìlámù ò le rárá. Ọlọ́run ní wala taqtulu anfusakum, ẹ̀yin tẹ́ bá mọ̀ pé ẹ̀ ń bẹ ní, ẹ̀yin tẹ́ mọ̀ pé àárẹ̀ ń bẹ lára yín, tó sì já sí pé àárẹ̀ tẹ́ mọ̀ pé báwọn bá ní káwọn gbáwẹ̀, ó lè kó nira bá ìgbésí ayé yín, ó lè ba nǹkan jẹ́, Ó lè sọ yín daláyè sí. Tẹ́ bá ti mọ̀ wípé gbígbà àwẹ̀ ló lè ṣe sábàbí bẹ́ẹ̀ fún yín, Ọlọ́run ní ẹ fa àwẹ̀ lẹ̀ jẹ́ ọ̀rọ̀ yẹn ní fún yín pé kẹ́ fa àwẹ̀ lẹ̀. Falmaridu allazi yadurruhu siyam wa yuaddi ila hilaki. Aláàárẹ̀ tó jẹ́ sí wípé tí gbígbà àwẹ̀ yóò kó nira bá, àbí gbígbà àwẹ̀ yóò sùn lọ débi pé kókó parun bá kó kúrò láyé, fa innahu la yajuzu lahu siyam, irú ẹni bẹ́ẹ̀ kò tọ́ sí pé kó gbààwẹ̀. Wa yajibu alayhi al-fitru, kò tọ́ sí pé kó gbààwẹ̀. Kí ló wá jọ́rọ̀ yàn fún? In tó jọ́rọ̀ yàn fún ni pé kó jẹun lọ́sàn-án àwẹ̀. Èyí ni àlàyé tó dìrọ̀ mọ́ àwọn aláàárẹ̀. Ẹni ẹlẹ́ẹ̀kejì nínú àwọn ẹni tí Ìsìláàmù yọ̀ǹda fún wọn yí pé kí wọ́n jẹun lọ́sàn-án àwẹ̀ nínú Ramadan náà ni al-ajizu ani siyami ajizan mustamirran. Òun lẹni tó kágara, ẹni tó kágara tágbára rẹ̀ ò lè gba àwẹ̀ mọ́. Ajizan mustamirran, ní ìkágara tí ò níye ìjọ wípé ìjọ báyìí ló lè fi kágara dà ní òfin nígbà àwẹ̀. Tẹ́nìkan ò mọ̀ ìjọ tí ìkágara tó ti bẹ̀rẹ̀, ìkágara yìí ẹnìkan ò lè sọ ìjọ tó lè parí. Tó bá ti já sí pé ajizan mustamirran, tó bá ti já sí pé ìkágara tó joojúmọ́ ni, ka Sheikh kabir, gẹ́gẹ́ bí bàbá àgbàlagbà, bàbá àgbàlagbà allazi yaqil, bàbá àgbàlagbà tó já sí pé làákàyè ń bẹ pẹ̀lú rẹ̀, kọ̀pẹ́tì rèzó, bẹ́ẹ̀ bá ń bá a sọ̀rọ̀, ibi tẹ́ ń bá a sọ̀rọ̀ sí náà ni wọ́n bá yín sọ̀rọ̀ sí, làákàyè rẹ̀ ò yẹ. Àmọ́ walakinnahu yajizu ani siyam litaqaddumihi fi sin. Àmọ́ bí làákàyè ṣe ń bẹ lára rẹ̀ tó pẹ̀lú ìjágbàlagbà rẹ̀, kò lágbára láti gba àwẹ̀, ó kágara láti gba àwẹ̀ litaqaddumihi fi sin, nítorí ọdún tó ti lọ lórí rẹ̀, ọdún orí rẹ̀ kò fún un ní ààyè yìí pé kó gba àwẹ̀. Bóyá inú rẹ̀ ò tún lè kóra ró mọ́ láti febi panú, bí ẹ pé kó máa jẹun ní wákàtí méjì méjì, bóyá kó máa jẹ nǹkan kan ní wákàtí mẹ́ta mẹ́ta, bó ti jẹ́ wákàtí mẹ́rin mẹ́rin ló fẹ́ máa fi jẹun ni. Irú ẹni bẹ́ẹ̀ ṣe rí i pé kò lè gbààwẹ̀. Irú ẹni bẹ́ẹ̀ àwọn àfáà kà sí ẹni ẹlẹ́ẹ̀kejì nínú àwọn ẹni tí wọ́n lẹ́tọ̀ọ́ sí àti jẹun lọ́sàn-án àwẹ̀ pẹ̀lú àwíjàre wọn. Alimaridu lẹ́sìn ìlà yúrùjà burú, ṣe rí aláàárẹ̀ tí a níran kàn yí pé ó lè gbádùn. Ọ̀rọ̀ mẹ́ta tá a sọ síwájú lẹ́ẹ̀kan, aláàárẹ̀ tá a níran kàn yí pé ó lè gbádùn ni wọ́n pín ìṣesí wọn sí mẹ́ta. Aláàárẹ̀ tí a níran kàn yí pé ó lè gbádùn, wàlà ájízu ájízan mustamirran, àti bàbá àgbàlagbà tó ti kágara ní ìkágara tí ó máa lọ kánrin kése títí fi lọ díjọ́ kú, gẹ́gẹ́ bí bàbá àgbàlagbà tá a wí lẹ́ẹ̀kan, màsàbátì ákìlì, pẹ̀lú pé bí làákà ìṣe ń bẹ lára rẹ̀ tó, irú ẹni bẹ́ẹ̀ aláàárẹ̀ tá a níran kàn yí pé ó lè gbádùn mọ́, àti bàbá àgbàlagbà tí ọdún ti lọ lórí ẹ̀, tí ọdún eré ẹ̀ kò lè febi panú mọ́, fàháwùláyì yuftirun, irú àwọn ẹni báyìí wọ́n jẹun lọ́sàn-án àwẹ̀, wa yutimuna an kulli yawmin misikina. Àmọ́ wọ́n fi gbogbo ọjọ́ wọ́n fi máa jẹun lọ́sàn-án àwẹ̀, àmọ́ gbogbo ọjọ́ táwọn bá fi ń jẹun ni wọ́n wá mú ẹnìkan sí dúró, wọ́n mú miskin, mẹ̀kúnnù Ọlọ́run kan, wọ́n mú sí dúró, tọwọ́ rẹ̀ ò tẹnu láti jẹsà rẹ̀, tọwọ́ rẹ̀ ò tẹnu láti túnu, wọ́n wá gbé sí dúró, wọ́n mọ̀ fún un lóúnjẹ láàárọ̀ ní sáàrè, wọ́n mọ̀ fún un ní ìṣínú títí tí 30 ọjọ́ yóò fi parí. Èyí ni ẹlẹ́ẹ̀kejì nínú àwọn tó lẹ́tọ̀ọ́ àti máa jẹun lọ́sàn-án àwẹ̀ pẹ̀lú ìdí. Athalith, ẹni kẹta, almusafir, náà ni onírìnàjò.
Onírìn àjò, Ọlọ́run ní kó fàwẹ̀ lẹ̀ kó jẹun, kó fi àwẹ̀ lẹ̀ kó jẹun. Kí ni ẹ̀rí wa lórí ẹ̀? Ọlọ́run ní faman kana minkum maridan aw ala safarin fa'iddatun min ayyamin ukhar. Ọlọ́run ní àlẹ́ni tí bá ń ṣàárẹ̀ nínú yín, àbẹ́nítọ̀hún ń bẹ lórí ìrìn àjò, gbogbo iye ọjọ́ tó bá fi ṣe ìrìn àjò ní kó ka ọjọ́ náà, báwẹ̀ bá ti wá tán, tó iye ọjọ́ tó bá lò ní ìrìn àjò kó mọ iye ọjọ́ náà, kó fi wá ṣe kí ni, kó fi wá dá ọjọ́ náà padà lẹ́yìn ìgbà tí Ramadan náà bá tán. Wa yanbaghi an nunabbiha ila anna al-musafir, èyí tó jẹ́ pàtàkì ń bẹ ní pé ó yẹ ká tara wájú òyí pé onírìn àjò tí Ìsìláàmù ní ó ṣẹ̀tọ́ fún ipe kó jẹun lọ́sàn-án àwẹ̀ sábà ìrìn àjò rẹ̀ náà ni alẹ́zí al-musafir alẹ́zí lam yaqsudu bi safarihi al-iftar. Kì í ṣe ní tó jẹ́ sí pé ó dà níyàn pé tó mo fẹ́ fi ọdún yìí mo fẹ́ fi jẹun ni, ìwọ̀n á fi ìrìn àjò yìí fi kẹ́wọ́, ń fi ìrìn àjò fi kẹ́wọ́. Ọlọ́run ti ní gbogbo ẹnikẹ́ni tó bá ti wà nínú ìrìn àjò kó máa jẹun lọ́sàn-án àwẹ̀, ọba kú ti jẹ́ bẹ́ẹ̀, ń fi ìrìn àjò fi kẹ́wọ́ lọ́dún yìí títí fọ́gbọ̀n ọjọ́ náà, ń máa wá fi gbogbo ẹ̀ fi jẹun. Irú ẹni bẹ́ẹ̀ kọ́ o. Bó bá ti já sí pé o fẹ́ fi ìrìn àjò fi kẹ́wọ́ ni, Ọlọ́run ò yọ̀ǹda fún ẹ pé kó jẹ́ kí ni, kó jẹun lọ́sàn-án àwẹ̀, kó jẹun lọ́sàn-án àwẹ̀ o. Onírìn àjò tí wọ́n sọ yìí náà lórí àjò tó já sí wípé ìrìn àjò yìí bóyá ó dé lójijì ni, bóyá ó sì ti programme ẹ̀ káwẹ̀ tó dé fún iye ọjọ́ kan nínú Ramadan, lọ́lọ́run nírú ẹni bẹ́ẹ̀ kó fi Ramadan náà ńlẹ̀ kó jẹun lọ́sàn-án àwẹ̀ pẹ̀lú ìbáyé ọjọ́ tó bá lò nínú oṣù Ramadan yìí, kó sì á dá padà bí Ramadan bá tán lẹ̀. Ẹ̀yin jàmá wa tá a jẹ́ mùsùlùmí tí à ń gbọ́ wa tá à ń wò wá ńlé, ẹ jẹ́ á dá tọ́mì díẹ̀. Bá a bá ti wá padà dé, á padà máa wá tẹ̀síwájú lórí àwọn ẹni tí wọ́n lẹ́tọ̀ọ́ sí àti jẹun lọ́sàn-án àwẹ̀ pẹ̀lú sábàbí tí ń bẹ pẹ̀lú wọn. Subhanallahi wa bihamdihi subhanallahi alazim.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tẹ̀ ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
Naam, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí a ń bá bọ̀ ní ọ̀rọ̀ àwọn ẹni tí wọ́n lẹ́tọ̀ọ́ sí àti jẹun nínú lọ́sàn Ramadan, ẹlẹ́ẹ̀kẹta la dé. Nọ́mbà ẹlẹ́ẹ̀kẹta sọ pé al-musafir, alónírìn àjò. Onírìn àjò tá a wí yìí, lóòótọ́ Ọlọ́run ní ẹni tí bá ń bẹ nírìn àjò, gbogbo iye ọjọ́ tó bá fi rìnrìn àjò ní kó fi fi àwẹ̀ lẹ̀, àmọ́ báwẹ̀ bá ti á tán, kó tíráyì kó san iye ọjọ́ tí ó bá fi jẹun lọ́sàn àwẹ̀ Ramadan. Ìyẹn làwọn afáfin sọ fún wa pé ká ṣe ìtají fún gbogbo àwa tá a lé ajẹ́ mùsùlùmí. Ila anna al-musafir alladhi yajuzu lahu al-fitr, wọ́n ní ẹni tó lẹ́tọ̀ọ́ sí àti jẹun lọ́sàn àwẹ̀ nínú àwọn onírìn àjò náà ni onírìn àjò tó já sí wípé kò fi ìrìn àjò kó fi kẹ́wọ́ láti fi máa jẹun lọ́sàn àwẹ̀. Olówó mi ń bẹ, ọlọ́lá mi ń bẹ, àti febi panú lọ́sàn nínú àti febi panú kò rọ̀ ọ́ lọ́rùn, nǹkan kan ò sì ṣe, kò dàgbà, kì í sì ṣaláàárẹ̀. Irú ẹni bẹ́ẹ̀, apá kan nínú wọn lè wá máa wá fi ìrìn àjò kan fi máa kẹ́wọ́ fún gbogbo àwọn ọjọ́ 30 ọjọ́ àbíjọ́ 29 tí ń bẹ nínú Ramadan, kí a fi máa kó nílùú kan bọ́ sílùú kan, kí a máa kó nílùú kan bọ́ sínú ìlú kan. Kì í ṣe irú wọn ni Ọlọ́run ní kí wọ́n jẹun lọ́sàn-án àwẹ̀ o. Falaw anna insanan qasada tahayul musafir fasafara li yuftira, bẹ́ẹ̀ nìkan bá dọ́gbọ́n tó dètè ipe kóhun tiẹ̀ dọ́gbọ́n sọ̀rọ̀ tòun, kó máa wá kó nílùú kan bọ́ sílùú kan, kó máa wá fìyàn kó nílùú kan bọ́ sílùú kan, bó ti jẹ́ mọ́tò náà lọ fẹ́ máa wà kó nílùú kan bọ́ sílùú kan, láníyàn pé kó lè fi máa jẹun lọ́sàn-án àwẹ̀, kì í ṣe irú ẹ̀ là ń bá wí o. Bọ́ ọba ti ń dọ́gbọ́n, kó o mọ̀ pé o ti ń nẹ́ṣẹ̀ níwájú Ọlọ́run. Ọlọ́run ò sì yọ̀ǹda fún ẹ pé kó o jẹun lọ́sàn-án àwẹ̀, nítorí pé ìrìn àjò ni ìrìn àjò tó ń fi ń dọ́jì ni, tó fi ń parọ́ mára rẹ ni. Fàyínà haza yukrama alayhi safar, irú ẹni bẹ́ẹ̀, àwọn àfáà sọ fún wa pé èèwọ̀ tí èèwọ̀ ni fúnra ẹni bẹ́ẹ̀ láti rìnrìn àjò, ńgbà tó já sí pé nítorí kó lè máa jẹun lọ́sàn-án àwẹ̀ ló ṣe mú ìrìn àjò ló là bọ́ra rẹ̀ lọ́rùn. Ìsìlámù ní yuhram alayhi safar, èèwọ̀ tẹni aṣeléwọ̀ fúnra ẹni bẹ́ẹ̀ ipe kó máa rìnrìn àjò, kó rìnrìn àjò. Wa yuhramu alayhi iftar, èèwọ̀ sì tún ni fún ipe kó máa jẹun lọ́sàn-án àwẹ̀. Èèwọ̀ ni pé kó rìnrìn àjò yẹn ni, èèwọ̀ tún ni fún ipe kó jẹun lọ́sàn-án àwẹ̀. Ó rí pé ọ̀daràn báyìí. Èèwọ̀ tó bá já sí pé ó fẹ́ fi máa fi ìrìn àjò fi kẹ́wọ́ ni, àwọn àfáà wọ́n ní èèwọ̀ ní fún ẹ, ò gbọ́dọ̀ rìnrìn àjò ni, èèwọ̀ tún ní fún ẹ, ò gbọ́dọ̀ tún jẹun lọ́sàn-án àwẹ̀. Lakin insanan safara li'arid min al-awarid, àmọ́ a lè rí èèyàn kó má dà ní ìrìn àjò nígbà tí ń jẹun ní àsùbá, kí ìrìn àjò wá dé bá a lọ́sàn gangan, bóyá ní nǹkan bí aago 1 ọ̀sán àbá aago 2 àbí ní nǹkan bí aago 10 àárọ̀, kí ìrìn àjò pàjáwìrì kan ó dé bá a lè hajjati min hawaijihi. Ó ṣe é ṣe kó jẹ́ sí pé ìrìn àjò yìí nítorí bùkátà ara rẹ̀ ni, bóyá ó fẹ́ lọ rajà nílùú kan ni wọ́n wá pè é lójijì pé tó ọjà ní ti dọ́gba o, máa bọ̀ lẹ́nìí kó wá kó ọjà rẹ̀. Irú ẹni bẹ́ẹ̀ ó lè túnu, fàyínnahu yakdi bi'adadil ayyami allati aftaraha, iye ọjọ́ tó bá lò ní ìrìn àjò bẹ́ẹ̀ yóò dá a padà bí àwẹ̀ bá tán. Tòun tí bó ṣe já sí pé bùkátà ara ẹ̀ lọ́lọ́ gbọ́, àmọ́ bùkátà ìrìn àjò ni ó dé bá a lójijì ni, kì í sì ṣe pé bẹ́ẹ̀ ọdọ́gbọ́n, kì í ṣe bẹ́ẹ̀ ó dètè nítorí kó lè jẹun lọ́sàn-án àwẹ̀. Bí ìbá ṣe pé irú ẹni bẹ́ẹ̀ bọ́ bá rí bẹ́ẹ̀ fún wọn ni kó tíráyì ọjọ́ tó bá fi ìrìn àjò ni lálọ́ àtàbọ̀ kó fi san padà báwẹ̀ bá tán. Walakin alaslu annahu yajuzu lil musafir an yuftira. Àwọn ìta ń fẹ́ kí gbogbo wa mùsùlùmí mọ̀ yẹn, ìpìlẹ̀ èyí tí jẹ́ ìpìlẹ̀ fún onírìn àjò òun ni pé kó jẹun lọ́sàn-án àwẹ̀, àmọ́ kò gbọdọ̀ jẹ́ onírìn àjò tí ń dọ́gbọ́n tí ó fẹ́ máa jẹun ní gbogbo ọ̀sán kó wá fi tó wá ń fi ìrìn àjò tí fi ń kẹ́wọ́ o. Arọ́bìn ẹni ẹlẹ́ẹ̀kẹrin nínú àwọn ẹni tí wọ́n lè jẹun lọ́sàn-án àwẹ̀ tọ́lọ́hun náà sì yọ̀ǹda fún wọn, òun náà ni alhaid wan nufasa, òun ni obìnrin tí ń rí nǹkan oṣù rẹ̀, wan nufasa, àbóbìnrin tó ṣẹ̀ bímọ tí ẹ̀jẹ̀ ìbímọ ń dà lára rẹ̀ lọ́wọ́lọ́wọ́, la yasikhu minhuma siyam abadan. Àwọn méjèèjì kò tọ́ sẹ́nìkan náà, àwọn méjèèjì kí wọ́n gbààwẹ̀, kí wọ́n fi ọ̀sán wọn kí wọ́n fi jẹun. Alhaid, Àkíyèsí tá a fẹ́ wá pé àwọn obìnrin sí láyè yìí, àti gbọ́ ti nùfàsá yìí pé ẹni tẹ́jẹ̀ ẹni tó bímọ tẹ́jẹ̀ ẹ̀jẹ̀ òbí ń dà lára rẹ̀, àti gbọ́ tiẹ̀, èèyàn sàbímọ náà kẹ́jẹ̀ tó máa dànù lára rẹ̀. Àmọ́ ẹni tá a fẹ́ pèsè àkíyèsí náà ni alhaid, náà ni ẹni tí ń ṣe nǹkan oṣù tó ti mọ dátì tí fi ń ṣe nǹkan oṣù, tó wá mọ̀ ní pé bóyá ní ọ̀la ní dátì tó máa ń rí nǹkan oṣù máa ń sábà jẹ́, kò gbọ́dọ̀ torí wípé ọ̀la lòun máa ń sábà rí, dátì ọ̀la lòun máa ń sábà rí, kó wá torí ẹ̀ kó má wá jẹ sàárè ní àsùbá òní, lásùbá ní òru èní mọ́júmọ́ ọ̀la, kí wọ́n á bí láàárọ̀ ọ̀la, kí wọ́n sọ pé yàrá pẹ́ẹ́tẹ́ kí ló dé tẹ̀yìn ẹ̀yà òkú náà, mo fẹ́ mo ń jẹun ọ̀sán láti fi pàdé nǹkan oṣù mi ni. Ọ̀dà bọ́bọ́ wá di ọ̀sán ọjọ́ náà tí nǹkan oṣù ọ̀bá wá ń kọ́, torí pọ̀ jẹ gbèsè. In tó tọ́ sí irú obìnrin bẹ́ẹ̀ ni pé ó ní láti jẹ sàárì kó máa wá retí ní tọ́lọ́run fẹ́ dá lára kílẹ̀ ọjọ́ náà ó tó ṣú. Bọ́ bá jẹ sàárì láníyàn pé òun fẹ́ gbààwẹ̀, tó bá wá di ọ̀sán, tó bá wá rí nǹkan àládà rẹ̀, tó bá rí nǹkan oṣù rẹ̀, àwẹ̀ bàjẹ́ nù. Àmọ́ kò gbẹ́dọ̀ sọ yí pé dáàtì èní lòun máa ń rí nǹkan oṣù, kó máa jẹ sàárè ní àsùbá òní, kó wá sọ yí pé èní lòun máa ń rí nǹkan oṣù tòun, dáàtì èní ta ló fi yí ẹ yí pé dáàtì òní gangan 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 lọ́lọ́run fẹ́ gbé nǹkan oṣù rẹ̀ wá fún ẹ. Ọ̀rà bọ́bá wá di ọ̀sán ọjọ́ náà tó bá wá rí nǹkan oṣù títí tí mẹ́gìrìbì bá fi á dé, báwo ló wà ṣe é gbà wájú Ọlọ́run? Nítorí náà àkíyèsí leléyìí fún àwa tí a jẹ́ obìnrin tí ń ṣe nǹkan oṣù, àkíyèsí leléyìí. Bá àbá tí rí kíní ìkóbẹ̀rẹ̀ sí dà lára wa, a gbọ́dọ̀ sọ yí pé èní mo máa ń rí lọ́fà mo fi fa àwẹ̀ lẹ̀, ọ gbọ́dọ̀ ṣe bẹ́ẹ̀ o. Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, Ànábì wa ń sọ ní ọ̀rọ̀ rẹ̀ pé ǹjẹ́ ẹni tí ń rí nǹkan, ẹni tó rí nǹkan oṣù rẹ̀ àtobìnrin tí ẹ̀jẹ̀ òbí ń dà lára rẹ̀, èé ṣe tí àwọn méjèèjì wọn ò gbọ́dọ̀ fi gbà àwẹ̀. Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ó sọ ọ̀rọ̀ kan filimari àti Ànábì sọ ọ̀rọ̀ kan lára àwọn obìnrin. Ànábì fẹ́ sọ̀rọ̀ yìí, Ànábì ní àwọn obìnrin náà kì sọ́ọ̀tún ákìlẹ̀ ní wàdíìnì ni wọ́n. Bó tilẹ̀ òkóbìnrin kan lóhùn gbárí tó, bó tilẹ̀ òkóbìnrin kan lóhùn ní làákàyè tó, làákàyè rẹ̀ kò lè tó tọkùnrin o, làákàyè rẹ̀ yóò dínkù sí ti ọkùnrin. Níjọ́ tánàbí wa ń sọ̀rọ̀ yìí, Ànábì wa ń sọ yìí pé làákàyè obìnrin kò lè pé tọkùnrin, bẹ́ẹ̀ náà lẹ̀sìn obìnrin kò lè pé láàrin oṣù kó dàbí tọkùnrin. Àwọn sàábé tánàbí wọ́n sọ̀rọ̀ yìí fúnjọ́ náà, wọ́n ṣe wọ́n lè mọ̀ ipe báwo ni làákàyè obìnrin ó ṣe dí sí tọkùnrin, àti pé báwo lẹ̀sìn obìnrin ó ṣe tún dí sí tọkùnrin láàrin oṣù. Ànábì wa fẹ́ dá àwọn sàábé lóhùn. Ànábì ní alaysat idha hadat lam tusalli wa lam tasum. Ànábì ní ṣé bí obìnrin bá ń ṣe nǹkan oṣù rẹ̀ kò ságbẹ́dọ̀ kírun, bí obìnrin bá ń ṣe nǹkan oṣù rẹ̀ kò ságbẹ́dọ̀ gba àwẹ̀. Ẹgbọ́ ẹwọ system tánàbì fi dá ọ̀rọ̀ tó fi dá àwọn sàábé lóhùn. Orí tóbìnrin, ṣé tóbìnrin bá ń ṣe nǹkan oṣù rẹ̀ kò ságbẹ́dọ̀ gba àwẹ̀, kò sì gbẹ́dọ̀ kírun. Fàzálìkà nùkùsọ́nù dìínì hà. Ànábì ní eléyìí nì náà gangan la fi ń yé wara wa wípé ẹ̀sìn obìnrin kì í pé láàrin ọdún, ẹ̀sìn obìnrin kì í pé láàrin oṣù. Àjẹsí wípé Ànábì ti fi yé wa wípé obìnrin tó gbà nú nǹkan oṣù àti obìnrin tí ń bẹ nú ẹ̀jẹ̀ ìbímọ kò ní gbààwẹ̀, yóò jẹun lọ́sàn-án. Idha hadatil mar'atu fala tasihu laha siyam. Bọ́bìnrin bá ṣe nǹkan oṣù, àwọn àfáà ń sọ fún wa pé kò tọ́ sí pé kó gbààwẹ̀.
Wa alayka an taqdi ma aftaratihu minal ayyam. Gbogbo ìjọ márùn-ún àbí iye ọjọ́ tí ó bá fi rí nǹkan oṣù rẹ̀ tó fi jẹun lọ́sàn-án àwẹ̀ ni, yóò tráì, yóò sanjọ́ náà padà báwọ̀ ìbá tán. Mata mankọ́dọ̀, lópin ìgbà tí Ramadan bá ti tán, kí Ramadan ọdún míì tó pé, ó gbọ́dọ̀ rí pé òun san gbèsè àwẹ̀ tí òun dín láwọn iye ọjọ́ tóun fi ṣe nǹkan oṣù. Wàhíyá la shakka idha tahurat wajaba alayha an tasuma baqiyata shahr alladhi aftarat fihi. Bó bá ti wá mọ́ra, tára rẹ̀ bá ti wá mọ́, tí nǹkan oṣù bá ti lè dá lára rẹ̀, ó ní láti mú iye ọjọ́ tó dín bẹ́ẹ̀ tó fi rí nǹkan oṣù, ó ní láti fi san ọjọ́ náà padà. Wa an taqdi al-ayyama aidan ba'da khuruji shahr. Bóṣù bá ń tán gbára lẹ́ẹ̀kan náà, bí Ramadan bá ti tán, kò sí nǹkan tó kàn fún ju pé gbèsè tí ń bẹ lọ́rùn rẹ̀ tí ń jẹ́ gbèsè Ramadan kó san, kó tó di pé kó tó máa múra pé Ramadan ọdún mi kó tó bá wọn láyé. Su'ilat Aisha radiyallahu anha, wọ́n bèèrè lọ́dọ̀ ìyá wa Aisha tí ń ṣe ìyàwó Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Wọ́n bèèrè lọ́dọ̀ rẹ̀ yí pé limaza taqdi al-haidu as-sawma wala taqdi as-salah. Àwọn obìnrin kan ní wọ́n lọ bá Aisha ní wọ́n bèèrè lọ́dọ̀ yìí pé èé ṣe tó já sí pé obìnrin tí ó bá ṣe nǹkan oṣù, bí Ramadan bá parí, wọ́n obìnrin ní lẹ́tọ̀ọ́ sí láti san àwọn iye ọjọ́ tó bá fi ṣe nǹkan oṣù ni, ó ní láti fi san ọjọ́ náà padà lẹ́ni tí ó fi gbàwẹ̀ fọ́lọ́hun tí ń jẹ́ gbèsè Ramadan lọ́rùn rẹ̀. Wàlà tẹ́kìtì sọ́lá, tí wọn ò sì pa obìnrin láṣẹ yìí pé bó bá rí nǹkan oṣù, ààwẹ̀ ni wọ́n ní kó san padà, wọn ò sọ yìí pé iye ọjọ́ tó bá fi ìrun lẹ̀ tí ó kí kó san ìrun padà. Ẹ̀yin tí ẹ̀ ń gbọ́ mi lé, kí n kárọ̀ ìpadà sẹ́yìn díẹ̀ kó lè yé. Wọ́n bèèrè lọ́dọ̀ Aisha tí ń ṣe ìyàwó Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ìpè limaza taqdil haidu sawma, èé ṣe tí Islam pàṣẹ fóbìnrin tí ó rí nǹkan oṣù rẹ̀ nínú Ramadan, tí wọ́n ní kó fi gbogbo ọjọ́ tó bá fi rí nǹkan oṣù ni kó fi fi Ramadan ńlẹ̀ kó má gbà, ṣùgbọ́n tí Ramadan bá tán, ó ní láti mọ iye ọjọ́ tó fi rí nǹkan oṣù rẹ̀ kó san Ramadan yẹn padà, iye ọjọ́ tó dí mọ́ lọ́wọ́ ni kó dá ọjọ́ náà padà lẹ́ni tí ń gbààwẹ̀ fún Ọlọ́run, kó fi já sí pé ń san gbèsè Ramadan. Wàlà tẹ́kìtì sọ́lá, obìnrin ò sì ní san iye ìrun, iye ọjọ́ tí ó fi pàrún jẹ, tí ò fi kírun nígbà tí ń rí nǹkan oṣù rẹ̀, wọn ò pa á láṣẹ pé kó san ìrun padà. Èé ṣe tó fi rí bẹ́ẹ̀? Wọ́n bèèrè lọ́dọ̀ ìyá wa Aisha bẹ́ẹ̀. Fakọ́lat, Aisha wa ń dáhùn yìí pé inna dhalika kana yusibuna fanumar bi qada'i sawm. Ṣe rí kíní yìí, kárí nǹkan oṣù, ìmọ̀ ń sábà kan àwa tá a jóbìnrin lóṣooṣù, lóbìnrin tí ò bá lóyún, ìmọ̀ ń sábà ṣẹlẹ̀ sí wa lóṣooṣù. Bó bá sì ti wá ṣẹlẹ̀ sí wa bẹ́ẹ̀, fànú umaru bí qada'i sawm ni wọ́n máa ń pa wá láṣẹ lẹ́ẹ̀kan náà yìí pé iye ọjọ́ tí a fi fi ilẹ̀ tá a fi gbàwẹ̀ fọ́lọ́hun ni, ní àwọn ọjọ́ tá a fi rí nǹkan oṣù, ká tíráyì ká san ọjọ́ náà padà. Wala nu umaru bis sala, wọ́n yìí sì pa wá láṣẹ pé ká san ìrun padà. Ààwẹ̀ ni wọ́n ń pa wá láṣẹ pé ká san padà nínú Islam, wọn ò pa wá láṣẹ pé ká san ìrun tó bọ́ mọ́ wa lọ́wọ́ pẹ̀lú gbogbo iye ọjọ́ tá a fi ṣe nǹkan oṣù. Wọn ò pa wá láṣẹ pé ká san ìrun tó bọ́ mọ́ wa lọ́wọ́ ni, wọn ò pa wá láṣẹ pé ká fi san padà. Èyí fi ń yé wa pé ẹni tí ń ṣe nǹkan oṣù yóò fi ààwẹ̀ lẹ̀, kò ní gbààwẹ̀, yóò jẹun lọ́sàn.
Pẹ̀lú gbogbo iye ọjọ́ tó bá fi ṣe nǹkan oṣù yìí, ó lè jẹ́jọ́ 3, ó lè jẹ́jọ́ 5, ó lè jẹ́jọ́ 6, gẹ́gẹ́ bí ó ṣe wà lọ́dọ̀ àwọn obìnrin. Gbogbo iye ọjọ́ tá bá fi rí, wọ́n ní ká fi àwẹ̀ lẹ̀, ká má gbà. Àmọ́ báwẹ̀ bá ti tán, a jẹ gbèsè àti dá iye ọjọ́ tí ó bọ́ mọ́ wa lọ́wọ́ láti fi dá a padà. Nínú àwọn ẹni tí wọ́n tún lẹ́tọ̀ọ́ sí àti máa jẹun lọ́sàn-án àwẹ̀ nínú Ramadan náà ni alhamil walmurdin. Alhamil walmurdin, ẹni tí ń bẹnú oyún àtẹni tí ń tọ́mọ. Ẹni tí ń bẹnú oyún àtẹni tí ń tọ́mọ, àlàyé wa ń bẹ ń bẹ. Àwọn méjèèjì wọ́n lẹ́tọ̀ọ́ sí àti jẹun lọ́sàn-án àwẹ̀. Bí a bá jẹun lọ́sàn-án àwẹ̀, kí ni wọ́n wá ṣe? Àti pé eré ìṣesí wo ni wọ́n wà tí wọ́n fi lẹ́tọ̀ọ́? Ǹjẹ́ gbogbo aboyún, gbogbo ẹni tí ń bẹ nínú oyún ló lẹ́tọ̀ọ́ sí àti jẹun lọ́sàn-án àwẹ̀? Àbí gbogbo ẹni tí ń tọ́mọ, ṣé gbogbo wọn náà ló lẹ́tọ̀ọ́ sí àti jẹun lọ́sàn-án àwẹ̀? Àlàyé ń bẹ ń bẹ. Àwọn àfáà sọ fún ẹ pé alhamil iza hafatan ala waladiha, bí aboyún, ẹni tí ń bẹ nínú oyún, tí bá ń bẹ̀rù ipe kí aburú má ṣẹlẹ̀ sí ọmọ tí ń bẹ nínú tòun, aw hafat ala nafsiha, àbí ń bẹ̀rù kí aburú má ṣẹlẹ̀ sóhun gangan gangan tó di ọmọ sínú, tí bá ń bẹ̀rù ọ̀kan nù nǹkan méjèèjì, yálà ń bẹ̀rù kí nǹkan burúkú kan má ṣẹlẹ̀ sọ́mọ tí ń bẹ nínú oyún, àbí ń bẹ̀rù òun gangan ẹ̀mí ara tiẹ̀ náà, aw hafat ala janiniha an yusibahu isqat, àbí ń bẹ̀rù yìí pé kí oyún ní má lọ wálẹ̀ lójijì, isqat, ń bẹ̀rù kí oyún ní má bàjẹ́ lójijì, bí bá ń bẹ̀rù bẹ́ẹ̀, àbí ń bẹ̀rù pé káburú kan má ṣẹlẹ̀ sí oyún náà, èyí lè kọjá ń bẹ̀, yálà ń bẹ̀rù ẹ̀mí ara tiẹ̀ náà ni, àbí ń bẹ̀rù ọmọ tí ń bẹ nú, àbí ń bẹ̀rù kí oyún ní kí aburú kan má bàa ṣẹlẹ̀ sí i. Aw takhafu lil-murdi', aw takhafu lil-murdi' ala waladiha, àbí bẹ́ẹ̀ kọ́, àbẹ́ni tí ń tọ́mọ lọ́wọ́ kóhun náà máa wá bẹ̀rù yìí pé kó máa bẹ̀rù ọmọ tí ń tọ́, ọmọ tó ń fún lọ́mú, bàbá òun ò bá fún lọ́mú nísìn dáadáa, jẹ́ nǹkan ò ní ṣẹlẹ̀ sí kílẹ̀ tó tú, à ń yẹ kí ń lálàbànú ha, àbí kó máa bẹ̀rù yìí pé tóun bá ní kóun gbààwẹ̀ nísìn, ọmọ lòun sì ń fún lọ́mú lọ́wọ́ yìí, ǹjẹ́ ọmú náà, ọmú yìí lè sẹ̀ dáadáa, ǹjẹ́ ọmú yìí, ǹjẹ́ omi lè wà nú ẹ̀ dáadáa fi fún ọmọ yìí lọ́mú. Wàlá badila li hadha laban mathalan, ó sì àrí pé bóun bá ní kóun gbààwẹ̀, kò sí nǹkan kan tóun lè fi rọ́pò ọmú fọ́mọ yìí, kò sí nǹkan kan tóun lè fi rọ́pò ọmú fún ju ọmú náà lọ, òun ò sì rí nǹkan tóun lè fi remplace ọmú fún. Ah, fayadurru dhalika at-tifl, ó wá rí i pé bọ́rọ̀ bá rí bẹ́ẹ̀, ìnira yóò kan ọmọ yìí nígbà tí ò bá rí ọmú mu títí tálẹ́ bá fi lẹ́, tóun ò sì rí nǹkan tóun lè fi rọ́pò kóun fi máa ṣe ọmú fún títí tálẹ́ ò fi lẹ́. Fa innahu yajuzu laha an tuftir, irú ẹni tí ń tọ́mọ bẹ́ẹ̀, wọ́n ní Ìsìlámù faramọ́ ipe kí irú ẹni bẹ́ẹ̀ kó jẹun lọ́sàn-án àwẹ̀. Fa'an Anas ibn Malik radiyallahu anhu qala, ẹ̀rí tó wá lẹ́yìn ọ̀rọ̀ yìí náà ni ọ̀rọ̀ tí Anas ọmọ Malik tó ṣe ọmọ ọ̀dọ̀ lọ́dọ̀ Ànábì wa Muhammad kátọ́lá kọmọ lọ́ba, ó sọ báyìí pé qala Rasulullahi sallallahu alayhi wa sallam, olójíṣẹ́ Ọlọ́run kátọ́lá kọmọ lọ́ba ó sọ báyìí pé inna Allaha wada'a shatra salah anil musafir, Ọlọ́run bá gbé àwọn ìrun, Ọlọ́run mú àwọn ìrun olópò mẹ́rin mẹ́rin, Ọlọ́run mú ó dín ikù fónírìn àjò. Ìrun olópò mẹ́rin gẹ́gẹ́ bí ìrun àyílà, àlásárì àti ìṣáyì, gbogbo àwọn ìrun tó jẹ́ olópò mẹ́rin mẹ́rin yìí, Islam àbọ́lọ́hun ó mú nú ẹ̀, ó mú kù, Ó múnú ẹ̀ tó fi ń ṣe àánú onírìn àjò, tó já sí pé onírìn àjò kò ní lè láǹfààní àti kírun olópò mẹ́rin ní mẹ́rin, yóò sọ ọ́ di méjì méjì. Wọ́sọ́ọ̀m bákan náà onírìn àjò, pẹ̀lú gbogbo àlàyé tá a ṣe síwájú, tí kìí ṣe onírìn àjò tó já sí wípé ó gbé ìrìn àjò kalẹ̀ fún rẹ̀ láti fi dọ́jì pé òun ò fẹ́ gbààwẹ̀, tí ó sì mọ̀ wípé Ọlọ́run ọba, ọba tó rínú tó ríta ni, tó máa níyàn tẹ́nìkọ̀ọ̀kan tí fi rìnrìn àjò. Irú onírìn àjò tó jẹ́ sí pé rìnrìn àjò nítorí tọlọ́hun, àbó rìnrìn àjò ní rìnrìn àjò tí ó tọ́, irú ẹ̀ náà Ọlọ́run tún mú àwẹ̀, ó ṣe àyọkù ẹ̀ fóun náà fún iye ọjọ́ tí Ọlọ́run ní kóun náà kó sinmi láwọn ọjọ́ tí òun náà bá fi gba àwẹ̀, tí ó bá fi rìnrìn àjò kó fi fa àwẹ̀ lẹ̀. Wàlímọ́rídìn, bẹ́ẹ̀ náà ni ẹni tí ń tọ́mọ, gbogbo ọjọ́ tóun náà bá fi rí wípé bóun bá ní kóun fọmọ ìlọ́yàn, gbogbo ọjọ́ tóun náà bá rí wípé àti fọmọ lọ́yàn lẹ́ni ṣúlẹ̀, tóun ò sì rí nǹkan tóun lè fi rọ́pò ọmú fọmọ nì, tó sì rí wípé bóun ò bá fọmọ nì lọ́mú, tóun ò sì rí nǹkan fi rọ́pò ẹ̀ fọmọ náà, yóò ní ọmọ yìí lára. Ìsìláàmù ló ń Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, Ọlọ́run gbarú ìyá tí ń tọ́mọ nì pé kó fi àwẹ́lẹ̀. Wàlúhùbùlà, bẹ́ẹ̀ náà ní ẹni tí ń bẹnu oyún tí bá ń bẹ̀rù ẹ̀mí ara rẹ̀ wípé kí wàhálà kan má bẹ́ ẹ̀mí tóun, àbí ń bẹ̀rù jẹ̀nínàhà, àbí ń bẹ̀rù ọmọ òpónlò tí ń bẹnu rẹ̀ wípé káburú kan má lọ kàn án, yóò ṣe kí ni? Yóò fi àwẹ̀ lẹ̀. Wàléyà, àmọ́ àwọn méjèèjì, aboyún àtẹni tí ń tọ́mọ, àǹtẹ́kìtìyà iddata min ayyamin ohar, àmọ́ báwọn àwẹ̀ bá tán, wọ́n ní yóò tíráyì iye ọjọ́ tí kò fi gba àwẹ̀ ni, yóò tíráyì, yóò dá padà o. Àwọn bíi mẹ́rin àbí márùn-ún tí Ìsìláàmù kà fún wa yìí pé wọ́n lẹ́tọ̀ọ́ sí àti jẹun lọ́sàn-án àwẹ̀ pẹ̀lú àwọn ìdí àti àlàyé tí a ṣe fúnra wa yìí. Kí Ọlọ́run dákun má ṣe èyí tá a gbọ́ yìí, Ọlọ́run má ṣe ní àgbọ̀mọ̀fẹ́rí kọ̀ọ̀kan wa. Àwa náà tá a wí, Ọlọ́run má ṣe àwẹ̀ mọ́ fún àwa náà. Ẹ̀yin náà tẹ́ ń bẹ nílé, tẹ́ ẹ gbọ́, tẹ́ ń wò wá, Ọlọ́run ò ní ṣe eléyìí ní àgbọ̀mọ, kò sì ní ṣe ní àrèmọ́fẹ́yìn náà. Iléeṣẹ́ Sunna TV Yorùbá, Ọlọ́run má jẹ́ ó bàjẹ́, má jẹ́ kí wàhálà kan ó bá àwọn tí wọ́n ń dáwó síbẹ̀ náà ní àwọn ọmọ bàbá Sẹ́fù Sàkáàrí kọ́ ṣe. Ọlọ́run ò, ọlá àwọn mọ́jọ́ wálẹ̀, lókè lókè lọ́wọ́ afúnni ń gbé, lókè lókè lẹ́yìn tí ń náwó ẹ̀sìn lọ́wọ́ rẹ̀ ń gbé. Ọlọ́run ò, má ṣe máa jẹ́ kí ọlá àwọn kó máa gàkè sí lójoojúmọ́, ọlá àwọn jọ máa lékún sí lójoojúmọ́. Ọlá la hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Àwọn dòkítọ́rù wa Abdulrahim Shitu Thani, kí Ọlọ́run dákun járí wọn pẹ́, járí wọn jìnnà o. Ọlá la hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Subhana rabbika rabbil izzati amma yasifun wa salamun ala al-mursalin walhamdulillahi rabbil alamin.
Allah.